ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله أحمده سبحانه وأشكره وأستغفره وأتوب إليه، وأصلي وأسلم على نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. ثم أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, a dúpẹ́ fún ọba náà nítorí pé òun nìkan ni ọpẹ́ ó tọ́ sí nítòótọ́ àti òdodo. Ìdí tí ọpẹ́ fi tọ́ sí ni pé kí ló tún kù tọ́lọ́run ọba ò ṣe? Kí là ń fẹ́ tọ́lọ́run ọba ò tíì ṣe? Ẹ̀dá máa rò ń gbà mí pé mo tọrọ owó àbútọrọ nǹkan kan báyìí tí rí nǹkan náà, nǹkan tí mò ń fẹ́ Ọlọ́run ò tíì ṣe, Ọlọ́run ti ṣe. Àìnímọ̀ jìnnà ni ò jẹ́ kó mọ̀ ń pọ́lọ́run ti ṣe. Máa sọ gbólóhùn alhamdulillah, nítorí pé àìmọ́ tí rí àpẹẹrẹ ẹ̀kọ́ tọ́ka sí pọ́lọ́run ọmọ ò tíì ṣe. Ọlọ́run a dúpẹ́ fún ẹ. Ìwọ lọ́ba tí ó ṣe wá ní mùsùlùmí, ó dédé màmá ó ṣàwálẹ́ṣà gbé ká máa jẹ́ ìjọ lẹ́yìn ẹni tó ṣàlẹ́ṣà, ìyá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Dájúdájú ìkẹ́ ńlá ni àti àwa àti ànábì àwa ń bẹ lórí ìlànà Islam. Ọlọ́run ọlọ́pẹ́ tí a dún fún ẹ láàárọ̀ yìí. Gbogbo ohun tí máa ń kọlù yàn láyé tí yóò fi ní ìṣe Islam mọ́, ọlọ́mọdé ó kọlù wá. Gbogbo ẹnikẹ́ni tí irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ bá ń bẹ pẹ̀lú ẹ̀ tó jẹ́ mùsùlùmí, Ọlọ́run bá gbé kúrò fún, jẹ́ kó mọ̀ ẹ́ lọ́ba kó padà kó mẹ́. Ìwọ lọ́ba tó ṣe jíjẹ múmu fún wa, ó ṣe nǹkan ìwọ̀ ń tá a máa ń wọ̀, ó ṣe fún wa, ó fún wa lálàáfíà. Ọpẹ́ fún rẹ̀ Ọlọ́run, àlàáfíà wa má jẹ́ ó di fíafíà mọ́. Ọba tá a dúpẹ́ fún yìí, ọba náà ni Alọ́sábá níbi gbogbo ohun tó jẹ́ ẹ̀ṣẹ̀ tá ń ṣẹ̀, gbé kí ọba náà kó forí ẹ̀ṣẹ̀ náà fi jì wá, léyìí tá a mọ̀ àti tá a mọ̀, torí pé a mọ̀ a sì dá àforíjì ni a tọrọ fún kọ́lọ́n foríjì wá. Ọba yìí ni alọ́sábá lọ́ba alátìlẹ́yìn onínàlọ́wọ́ ń pè mí àti ẹ̀yin kó tì wá lẹ́yìn kó sì ràn wá lọ́wọ́, kọ́lọ́n má fi wálẹ̀. Àwa bẹ̀ Ọlọ́run yìí ń pé kó bá wa ṣe ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún ẹni iwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni fọkàntán, ẹni eré tọ́lọ́run ọba tó rán sí gbogbo ayé pátá láti wá ṣàlàyé àwọn ọ̀nà tá a fẹ́ gbà tá a fi ní jìyà, ọ̀nà tá a gbà tó já sí pé tá a bá ń rí pé ìyà ní tá a ní mọ́ níyà, gbogbo ẹ̀ ló ṣàlàyé. Bá ṣe sin lọ́hùn tá a fi jẹ́ ní àánú ẹni tọ́lọ́hun ó gbà wọlé, wọ́n ṣàlàyé fún wa. Dájúdájú olóore wa ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún, kó bá wa ṣe fún gbogbo àwọn ará ilé ẹ̀ láwọn ẹni rere tí wọ́n sin Ọlọ́run pẹ̀lú ànábì. Kí Ọlọ́run kó bá wa ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn sọ̀hábà látòkè délẹ̀ wọn, àwọn ẹni tí wọ́n dúró ti ànábì pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run bá yọ̀ǹda fún wọn lẹ́mìí, nílàákàyè, ní gbogbo ara àti gbogbo nǹkan ní wọn, wọ́n fi dúró ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lórí pé kí ẹ̀sìn yìí kó máa lọ síwájú, ẹ̀sìn náà kó má bàjẹ́. Kọ́lọ́mù má jẹ́ kálkìyàmẹ́ ní kọ̀ọ̀kan wọn kó bàjẹ́. Kọ́lọ́mù kó ṣàlékún ọlá àti ọlà fún wọn ní alkìyàmà. Fi dórí gbogbo àwọn onímọ̀ tí wọ́n ti kọjá síwájú Ọlọ́run, láwọn ẹni tí a mọ̀ nínú wọn àtàwọn tí a mọ̀ tí wọ́n jẹ́ aráàlú Benin, Saudi, gbogbo ìlú pátálá tòkè délẹ̀. Ọlọ́run kó foríjì wọn, kọ́lọ́run kó ṣe ibùsùn wọn ní ọ̀bàtà àlìjánà, kọ́lọ́run kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, kó ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wọn. Níjọ́kíjọ́ tí èmi àti ẹ̀yin á bá kó láyé, nítorí pé a kó láyé níjọ́ kan náà ni, òkú ni wá, àsìkò ni ò tí tó. Tásìkò bá tó, á dágbére fáyé pé ó dìgbà. Ìgbàkigbà tí ó bá yá, gbólóhùn la ilaha illallah ní tòótọ́ àti ti òdodo, Ọlọ́run á bẹ́ẹ̀ fún ni. Ọlọ́run kò fi ṣe sàrà fẹ́ ní kọ̀ọ̀kan wa. Èrè ẹni ká kú sí ní tòótọ́ àti tòdodo, kó má jẹ́ ti rọ́. Ọlá àánú èrè Ọlọ́run, ọlá ìpè méjì rẹ, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run má jẹ́ agbẹ́sẹ̀ Ọlọ́run, má jẹ́ agbé àbòsí lọ. Ọlọ́run dákun gbogbo ẹ̀ pátá tí forí ẹ̀ jì wá ká tó kò láyé náà. Àánú rẹ̀ la béèrè fún, àtó ṣakọ sí ẹ, àtó ṣègbéraga sí ẹ. Ìjẹ́ ìyẹn wa ní sún wa níbi gbogbo ohun tá à ń ṣe láyé láyé da. Ọlọ́run kò foríjì wá o, Ọlọ́run kò foríjì wá, Ọlọ́run kò foríjì wá. Lẹ́yìn eléyìí, àwọn tí wọ́n ṣe olùgbékalẹ̀ ètò yìí tó jẹ́ àwọn bàbá wa Saifuddin Zakariya Àríkọ́ṣe, àwọn ọmọ náà, Ọlọ́run kó bá wa ní àkíyèsí wọn, kọ́lọ́run kó bá wa dúró tì wọ́n, Ọlọ́run kó ṣe àánú tó péye fún wọn, Ọlọ́run má bà Ìsìláàmù jẹ́ lára wọn. Gbogbo èyí tí wọ́n ń ṣe yìí báyìí, ládàá rẹ̀ ṣe ní àdìpèlé fún wọn láyé nínú sàárè gbangba alkiyama. Ìhun tí wọ́n á ní lárìsìkì tá fi ń ṣe léyìí, Ọlọ́run má bà á jẹ́ mọ́ wọn lọ́wọ́. Ọláàánú rẹ̀ Ọlọ́run àti àyíké méjì rẹ̀. Àwa bẹ̀ Ọlọ́run fún ẹni ọ̀wọ́n jùlọ, olùdarí ètò yìí, Sheikh wa, Dr. wa tí a fi tọ̀wọ̀ tí àpọ́nlé fi dárúkọ wọn, Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run kó bá wa dúró tì wọ́n, kọ́lọ́run kó lákìísí wọn, kọ́lọ́run kó bá wa ṣe atọ́kùn wọn lọ síbi oore tó gbogbo eléyìí báyìí lọ. Ọlọ́run má dógún tì wọ́n o, Ọlọ́run kó bọ́ àṣírí wọn, fi kárí gbogbo àwọn àfa pátá tí wọ́n ń gbérí ètò yìí báyìí kọjá. Ọlọ́run kó bá wa lákìísí ẹnì kọ̀ọ̀kan wọn, Ọlọ́run kó bù wọn láṣìírí tó péye, kọ́lọ́run kó ṣe amọ̀nà wọn, kó ṣàlékún mímọ̀ wọn, kó ṣàlékún ìtẹríba wọn, kó ṣàlékún ọ̀nà rẹ̀ tá a máa ń gbà fi ń gbọ́rọ̀ Ọlọ́run ọba kalẹ̀, táyé fi ń gbọ́ yí tán fi ń lù, kọ́lọ́run kó ṣàlékún ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wọn. Ọlọ́run má jẹ́ wọn táwọn náà, Ọlọ́run má jẹ́ wọn tóṣì, Ọlọ́run má jẹ́ kán mọ̀ yà. Ọlọ́run Ọlọ́run àtàyèkú méjì rẹ̀. Àwa bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn amójú ẹ̀rọ pátá tán wà mí báyìí, làákàyè wọn tán fi ń tò, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láyéláyé. Ìsìláàmù tí ń bẹ lára wọn, Ọlọ́run má bàjẹ́ lára wọn, kọ́lọ́run kó bọ̀ àwọn láṣìírí.
Láìpẹ́ láì jìnnà, orí ọ̀tún ọ̀tún kọ́lọ́n kò fi máa rántí wọn. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí a wá gbéyẹ̀wò ní wákàtí ọ̀wọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ nípa súrà kan nínú Al-Qur'an tí Ọlọ́run ọba tó fi ṣe ìkẹ́ fún ànábì àti àwọn ìjọ rẹ̀ látòkè délẹ̀, tó jẹ́ súrà kan tó wíwo jù ní Al-Qur'an. Orí ẹ̀ ni a sọ̀rọ̀ sí nípa kí ni ọlá tí ó wà fún súrà náà àtàǹfààní tó wà nú ẹ̀, kí wá ní ìtumọ̀ rẹ̀ gangan gangan gangan, kí ni ìtumọ̀ náà tí mùsùlùmí láti mọ̀, tí ó sì gbé ìtumọ̀ náà sínú làákàyè àtàwọn àgbọ́yé náà sínú làákàyè àti inú ọkàn rẹ̀, tí ó máa gbé rìn káàkiri sábà àǹfààní tó wà ní inú ẹ̀. Orí ẹ̀ ni a sọ̀rọ̀ sí. Abẹ́rẹ́ ọ̀hún balẹ̀ kí ọlá ọ̀rọ̀ sísọ Ọlọ́run ló ní, ká máa sọ, ká máa gbé kalẹ̀, ká ṣàlàyé ẹ̀ ní yékéyéké, Ọlọ́run ló ní. Ọlọ́run ni mo tọrọ fún láàárọ̀ yìí pé kọ́lọ́run kó dákun, mo tọrọ fún ládọ̀ àtọ̀dọ̀ ẹni bí kò ṣe é fèmí náà, kí n lè bá a fi rí sọ ní àyè àti gbogbo àyè títí mo sọ láyé, lẹ́yìn tí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ àlàyé àti àgbọ́yé tó péye fún gbogbo ẹnikẹ́ni tó fẹ́ gbọ́, kí lílò rẹ̀ kó lè bá a fi rọrùn fẹ́mi àti àwọn. Ọlọ́run àtọrọ ni o bí kò ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa, ọláàánú ẹ̀ àti àìpé méjì rẹ̀, ọláyìn lágbára wa. Tó sóra òní sóra náà, òun náà ni Suratul Fatiha. Suratul Fatiha, ọgbà ọ̀rọ̀ nípa Fatiha, ṣìpáyà. Sóra yìí, sóra kan ni tó ní agbára púpọ̀, ẹ̀kọ́ ayé àti ọ̀run àti tinú sàárè ó wà nú ẹ̀, ìgbàlà tó péye ó wà nú ẹ̀, ìwòsàn tó dángájíá tí ń jẹ́ kára kó le dáadáa ó wà nú ẹ̀. Kódà sóra kan ni tó ṣe ká ní pé máa ń sọ ní di ẹni tí ń fi ọ̀rọ̀ fi jomi toro ọ̀rọ̀ pọ̀lọ́ bá dẹ́dà pọ̀lọ́ Ọlọ́run ọba, ó máa sọ̀rọ̀ tọ́lọ́run sì mọ̀ fún ẹ ní èsì. Sóra náà ni ó súnyàn débẹ̀. Alimahu man alimahu wa jahilahu man jahilahu. Ẹni tó mọ̀ nípa ohun tí mo ń sọ yìí ó mọ̀, ẹni ó sì ṣàìmọ̀ nípa ẹ̀ òun gan ṣàìmọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n mímọ̀ lọ́lá, àìmọ̀ òun náà ni àdánù àti òfo òfo. Kọ́lọ́bù má ṣe ní tẹ̀lé kọ̀ọ̀kan wa. Súra yìí báyìí, kí ni ọlá tí ó wà fún? Ọlá náà pọ̀, àǹfààní náà sì pọ̀, ṣùgbọ́n díẹ̀ la sọ nínú ẹ̀, díẹ̀ kan òun la sọ nínú ẹ̀ tá a fi ṣe gbogbo ilé, gbogbo ilé la fi ṣe wọ́n láǹfààní. Súra yìí Ọlọ́run fi fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ń pè ń gbà wọ́ àti àwọn ìjọ ẹ̀. Ànábì a máa pe súra náà ní súra tó ṣáfìyà, súra ti ìwòsàn. Kí ló fà tí wọ́n fi ń pè ní súra ti ìwòsàn? Wọ́n tó ń ṣàìsàn máa gbọ́ ò, ìwòsàn ti dé tó bá mọ̀ tẹ́lẹ̀ rí. Níjọ́ kan Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó rán àwọn sọ̀hábà rẹ̀ lọ sí ìrìn àjò kan. Iṣẹ́ Ọlọ́run náà bá jáde. Ìgbà tí wọ́n á dé àdúgbò kan nínú àwọn àdúgbò tí wọ́n gbà lérò láti lọ, wọ́n sọ̀kalẹ̀ sádúgbò náà. Wọ́n wá lọ bá àwọn ará àdúgbò pé ẹ yóò wá gbà wá ní àlejò bí? Ẹ gbà wá lálejò, ẹ ṣe wá lálejò kẹ́ tọ́jú wa. Àwọn ará àdúgbò náà ní láyé kò sí ohun tó jọ, a lè gbàlejò yín, a lè tọ́jú yín.
Àwọn sọ̀hábàtul kiram tí ànábì ránṣẹ́ yìí, wọ́n wá wá àyè kan fúnra wọn, wọ́n fara rọ sí, wọ́n ṣe bẹ̀ ní ibùgbé láti fi ṣe ohun tán fẹ́ ṣe fún ọba àsìkò tí wọ́n fi ṣe, tí wọ́n tún ká ẹsẹ̀ wọn lẹ̀, tó tún mọ́ padà síbi tí wọ́n ti kó. Kété ni èrò dé wípé ọba ìlú náà àyè ọba àdúgbò náà nǹkan ṣe. Ohun tó ṣe ni pé nǹkan ṣajẹ. Gbogbo ohun tó yẹ kí yẹn lò fún yẹn láyé tí yẹn fi ń rí ìwòsàn níbi ohun tó ṣajẹ yìí, gbogbo ẹ̀ náà ti lò, wọn rí àlàáfíà fún, wọn rí ọ̀nà àbáyọ fún. Igbe ń ta mí ń ro mí yìí náà ni ọba ń ké. Bó ṣe ń tà wá náà lénìí, tó já sí pé ọ̀nà ẹbọ ìbòrìṣà là ń gbà. Kọ́dà kó já sí pé àárín ìwòsàn gbabẹ̀, àìsàn tí ń dálẹ̀ sínú ara tó já sí pé iná ni ó fọ́ mọ́, ó ti pọ̀ jù yàn mọ́, nítorí pé Ọlọ́run bọ̀ yọ́nú sí ẹbọ ìbòrìṣà. Ọlọ́run fẹ́ ń pòun nìkan ní ká sì ká má sì nǹkan mi lẹ́yìn ẹ̀ mọ́, òun ti fẹ́ nìyẹn. Tọ̀ ìgbà tí kìíní lọ báyìí, wọ́n wá dọ́dọ̀ àwọn sọ̀hábà ń pé ẹ dákun ẹ gbà wá. Lẹ́yìn tí wọ́n ti dámọ̀ràn láàrin àwọn pé yá lọ bá àwọn èèyàn yìí báyìí, ó súnmọ́ kárí nǹkan kan lọ́dọ̀ wọn tá fi ṣe ìwòsàn fún ọba wa yìí, tó gbogbo ohun tá ní láti lò kò sọ́nà àbáyọ, kò sí ìwòsàn. Ẹ ká lọ bá wọn, ká má wo ohun tá a ṣe fún wọn, ẹ ká lọ bá wọn. Ṣe ti ń rí ojú ìkà nísìn, ojú àyè láàánú, ẹ ti rí mbẹ. Kọ́lọ́n kó ṣàánú ni o. Ẹ̀rí, Ọlọ́run kó ṣàánú ni o. Abùkátara wa láyé náà, abùkátara wa o. Kọ́lọ́n kó dúró tiwa, à ń bọ̀ abẹ́. Wọ́n wá dọ́dọ̀ àwọn sàhábà, wọ́n wá ń bi wọ́n pé ìjà àríyàn kan nínú yín tó lè bá wa ṣe rúkíyà fún ọba wa, nítorí pé gbogbo ọ̀nà tó yẹ ká gbà fi wáwòsàn fún láyé láti wáwòsàn àdọ́nà. Ẹnìkan náà sàhábà wa àná wọn pé bẹ́ẹ̀ ni ẹ̀rì, ṣùgbọ́n ká tó ṣe àgbà nǹkan lérí ẹ̀. Bàbá aláwo kì í ṣọ̀nà fún ẹ̀hún, ọ̀nà kọ́ pé kò wá mú pé kí ni èé o, ibi ń tọ́ka sí pé èèyàn lè ṣe ògùn láyé rárá o. Ọ̀tọ̀ l'Al-Qur'an, ọ̀tọ̀ lògùn tẹ́ ń kójọ, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ni kò jọra wọn. Àwọn èèyàn yìí wá gbà gbé tó bá jẹ́ bẹ́ẹ̀ á fún yín lẹ́ràn fún tẹ́ fẹ́ ṣe yìí. Bàbá jẹ ẹran, ẹran tí ẹ̀yìn ẹ̀ gbagbá tó gbọ́ obì, àbí àwọn tán jẹ láwọn tán fi lọ sí wọn yó, àwọn tí wọ́n jẹ ní àná títí wọ́n fi lọ ṣán yó, wọ́n gan lè yó. Wọ́n ń gbá àwọn èèyàn, ń gbẹran lọ́dọ̀ wọn, ó ń gbẹran, ó ń gba pẹ́pẹ́yẹ, ó tún gbẹja borí, ẹja ọsàn, kí ló fẹ́ fi ṣe? Gba fẹ́ gbé fáwọn ìyá ni, àwọn ìyá tí ń jẹun lérí ìta mẹ́ta, àbáwọn ajá tí ń jẹun àtolóbó ń jẹun lérí ìta mẹ́ta, ẹ mọ̀ tanra yín bẹ̀ títí ìdìsìn ojú ò tí là. Ìwọ gan tó ń lọ kọjá jó tó já pé ọ̀pọ̀ nú àwọn èèyàn láyé bùkátà ẹ̀jẹ̀ láti jẹ, kódà nú ẹbí ẹ̀ gan wọ́n bùkátà ẹ̀jẹ̀ láti jẹ. Ó kọjá fún wọn, kókó fún wọn kán rí sinmi, àwọn lọ kọjá fún àwọn. Inna lillahi wa inna ilayhi raji'un. Wọ́n bá gbẹ́kù sí rí tán, wọ́n máa ní mo rí nǹkan fún ẹ, agbẹ̀já agbẹ̀rán àgbà nǹkan kan lọ́dọ̀ ẹ kó tó di pé a ṣe ohun tá a fẹ́ ṣe fún ẹ. Kí ló fẹ́ ṣe fún ẹ? Mo fẹ́ parí ẹ̀ ńkọ́, sọ̀tàbí sẹ́nu yóò mọ̀ sọ̀tàbí sí ẹ lérí. Quran lọ́la òun lọ́la, Islam lọ́la òun lọ́la, sunna ti Anabi wa Muhammad sallallahu òun lọ́la òun lọ́la. Lẹ́yìn ẹ̀ kò sí nǹkan kan mọ́, àdánù àtòfòlè tó kù. Àwa ní àwọn fún wọn lẹ́ran náà, ẹnìkan ní wọn wá dìde, wọ́n wá ṣe kìrá fún ẹ. Máa gbọ́ o, nǹkan ṣajẹ́ ní o. Allahu Akbar. Quran Ó ní agbára. Kọ́dà nínú ẹgbà wa, ẹni tó fẹ́ ṣe rúkìá fún kì í ṣe mùsùlùmí o. Allahu Akbar. Ẹnìkan náà sábà wá dìde wá ṣe kìrá fún nítọ̀hún, ó ṣe rúkìá fún, ó ka Fatiha fún. Gbà tó kà lẹ́ẹ̀kan náà, oríwòsàn direct, oríwòsàn lẹ́ẹ̀kan náà. Ẹni pé àwọn sàhábà yẹn sí ọkàn kọ́ balẹ̀ náà, kí ló mú kàn án balẹ̀? Gbólóhùn la ilaha illallah, wọ́n gbalagbà tán, ọkàn wọn balẹ̀ sí. Àwọn ti rí pé gbogbo ohun tí ń jẹ́ ọlá láyé àtìkẹ́ abẹ́ ló gbé wà. Gbàgbọ́ wọn jókòó sí rí ẹ̀ dáadáa. Wọ́n dá Ọlọ́run mọ̀ o. Bá ṣe wá dá Ọlọ́run gba mọ̀ sí lọ́fíkà. Wọ́n rí ìwòsàn o, wọ́n sì gbẹ̀ràn yìí. Àwọn sàhábà ní káwọn pín ẹran náà láàrin ara tàwọn ní láyé títí àwọn fi dọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n wá dọ́dọ̀ Ànábì, wọ́n wá rọ́ bí kìíní ṣe lọ nítàn, wọ́n rọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa ń bi wọ́n pé talẹ́ni tó fi mọ̀ yín pé sóra yìí báyìí, sóra ìwòsàn ni, sóra tá a fi ń ṣe rúkìá ni? Ń béèrè ní béèrè tí è mọ̀, kì í ṣe ìbéèrè bí kan fèsì. Gbà ó ṣe múlẹ̀ mọ̀, ẹ ṣe mọ̀. Ìbéèrè tí ń béèrè yìí kọ́, ètò fìdí ẹ̀ múlẹ̀ lẹ́ẹ̀kan náà wípé nínú àwọn súrà tó lágbára jù láyé tọ́mọ èèyàn fi ń ṣe rúkìá, ọ̀kan nìyẹn nú ẹ̀, tá a fi ń ṣe ìwòsàn. Rúkìá lè mọ yẹn, tá a fi ń ṣe ìwòsàn fún yàn láyé, Suratul Fatiha jẹ́ gbòógì nínú ẹ̀. Ànábì wa ní ẹ bá ti pín ẹran náà, kẹgbó tòun náà fóun sallallahu alayhi wa sallam. Tó bá wù ẹ́ sọ́npá náà bí àdọ̀nà onífun ni, kì í ṣẹgbẹ́ ẹ̀. Ẹran wọ̀nba tó gbà, kí ló ní ṣe pẹ̀lú gbèsè ayé ẹ̀? Bí ìbá ṣe ń pé kí ni ń gbọ̀nà ń pé ohun tí ẹ gbà lọ́dọ̀ wọn halal ni, ohun tí ń sọ nìyẹn. Kì í ṣe jíjẹ náà bó fẹ́ jẹ náà ni túmọ̀ pé onífun ni, ó bùkátà ẹran kìíní kan là. Ibi tọ́ka sí mi ká ṣe rúkìá fún yàn láyé, ọ̀nà Islam ni. Ṣùgbọ́n Islam fẹ́ kíyàn sọ di iṣẹ́ àrí kí wọ́n lọ di nǹkan mímọ́ yàn lọ́wọ́. Kọ́lọ́n kó ṣàmọ́nà ní kọ̀ọ̀kan wa. Bí n kò sọ di iṣẹ́, àwọn nǹkan míì àmọ́ wọlé wá léyìí tí ń ṣẹlẹ̀ sí wa lónìí. Ọ̀sọ́ àfáà mi dẹni tí ń yẹṣẹ́ wò, rúkìá náà sì ń ṣe. Kọ́lọ́n kó dúró tì wá. Suratul Fatiha fún un tá a gbọ́ yìí, efi ń yé èmi àti ẹ wí pé o ti rí ọ̀nà ìgbàlà, ọ̀nà ìwòsàn, ọ̀nà àlàáfíà, o ti rí inú ìgbésí ayé ẹ̀. Suratul Fatiha, tí nǹkan bá ń ṣe ẹ́, gbìyànjú láti tún àárín ìwọ pẹ̀lú Ọlọ́run ọba ṣe lákọ̀ọ́kọ́. Tún gbàgbọ́ ẹ̀ ṣe. Gba Ọlọ́run ọba lọ́ba ń pé ọba tí yà mọ́ sí lódodo níṣẹ́. Mọ̀lẹ́kan náà gbé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Ìgbàgbọ́ ẹ̀ kúrú sí rí bẹ́ẹ̀. Kò ka Fatiha fún rẹ̀. Ká fún rẹ̀. Tó bá sì wẹ́, ká sínú omi kó mú. Jókòó kó máa kà lérí gbogbo ohun tí bá ń ṣe é láyé. Ó sì gbọ́dọ̀ kánjú gbígbàdúrà o. Àyè o. Ọlọ́run yìí ṣẹgbẹ́ wa o. Gbogbo tètè gbà o. Kò tí yé pé mo ti kà á títí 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 kò ṣiṣẹ́. Ọba ti ń rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ààrẹ, wọnú ààrẹ wọ́n ló ní problem. Àbí kó já sí pé o ní problem kan sí láàrin wọ́pọ̀ Ọlọ́run ọba. Kọ́lọ́run ní rárá. Àbá ní ká gbà á nísìnyí kí ààrẹ yìí kókó láàrẹ. Ó súnmọ́ kó jáde láyé pẹ̀lú ẹ̀ṣẹ̀ tí ó fa wàhálà fún ẹnu sàárì gbàgbà kìyàmà. Á gbà sọ̀rọ̀ fún ẹ.
Ẹ̀rọ tàbá ní ká gbà á fún ẹ ní kó hàn. Àwọn kankan bọ̀ tó fi wá ṣe tó jẹ́ nǹkan aburú, á fi tì í sẹ́yìn fún ẹ, kó má bàa kàn ẹ́. Ọlọ́run ìṣọba ká o. Lọ́ fi já sí pé láàrin yẹn lẹ́ẹ̀kan náà, ìwòsàn lélẹ́yìí o fún ẹ, fún ìyàwó ẹ, fáwọn ọmọ rẹ, fún àwọn ará àtọ̀rẹ́. Ìwọ gangan kó wá fi ṣe rúkìá fúnra rẹ, kó fi ṣe ìwòsàn fún rẹ sẹ́. Ọbẹ̀ tà ó dájú pé kò pèèyàn kan wá ṣe fún ẹ lọ. Suratul Fatiha nìyẹn. Jàmáà, kí ló kàn nísìn? Mo sọ mí nǹkan àkọ́kọ́ lọ́tún àárín ìwọ pọ̀lọ́ Ọlọ́run bá ṣe náà. Gbogbo ẹbọ ìbòrìṣà tó ń ṣe àìmọ́ nígbàgbọ́ sọ́lọ́run bá yọkúnnù gbèsè ayé ẹ̀ complete. Ìgbésẹ̀ ilé kejì, ǹjẹ́ Fatiha tí a máa ń kà náà, ṣé Fatiha tó wáyé fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àbí Fatiha ti ṣètọ́n bá ṣe ń kà? Ó yẹ ká lọ́wọ́ bẹ̀ dáadáa. Ló fi já sí pé èmi àti ẹ a ní problem bí Fatiha, bí kíni bí Fatiha. Ó yẹ ká lọ́wọ́ bẹ̀ dáadáa. Kọ́lọ́n kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Ọ̀bọ̀lọ̀ ṣọ́ọ̀kì níyẹn, ó wà lọ kọ nísìn, ọkọ̀ gbogbo tó bá gbà ní kò fún. Ó ti yé ní gbogbo tó bá pa òun ní kò fún, kó fi mọ́, kó ṣe dédé bí wọ́n ṣe sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kọ́lọ́n kó ní kọ̀ọ̀kan wa máa ṣe. Àǹfààní díẹ̀ nínú àwọn nǹkan tí ó kọjá ní ìtàn tá pa fúnra wa. Ẹni pé àwọn sàhábà sẹ̀ nínú ìtàn náà ni wọ́n fi ìwà mùsùlùmí fi ṣe. Èyàn ní pé tó bá yẹ wọ́n fẹ́ ṣe tẹ́lẹ̀ ríṣẹ́ ọba náà kò yẹ kán ṣe rúkìá fún, ṣùgbọ́n wọ́n gbàgbé ohun tí wọ́n ṣe, wọ́n gbàgbé sẹ́bẹ̀ kan pé Islam làwọn ń ṣe, kì í ṣe pé náà ó ṣe fún mi ń ṣe fún inú ọ̀rọ̀ Yorùbá ló gbé wà gbà fún èyí tó ṣe yìí, òun náà sì gbà. Ọ̀pọ̀ ní ṣe gbogbo àtàjẹ́ mùsùlùmí pátá, àwọn àlùsùn náà a máa ń fi oró fi rán oró. Kọ́lọ́n kó ló tẹnu kọ̀ọ̀kan wa. Bí tá a sọ dé yìí náà, wọn lápèjúwe, mò ń padà bọ̀ láti ṣe ẹ̀kún ẹ̀. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah rabbil izzati wal jalal, lahul hamdu fil ula wal akhirah wa ilayhi al masir. Allahumma salli wa sallim wa barik ala nabiyyil huda Muhammadin بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين، ثم أما بعد. A dúpẹ́ fún Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí, ọba alágbára alágbára tán, ọba tí máa ń ṣe tí kìí kù síbì kan. Gbogbo ìkẹ́ láyé ọwọ́ ẹ̀ ló gbé wà, kò wo tí wà, kò sì wo tí ẹ̀ṣẹ̀ wa, tí ìjọba rẹ̀ níbi àánú ní wò. Tí ó bá síbẹ̀, gbogbo ohun tá ń ṣe pátá, Ọlọ́run ti nawọ́ ìyà sí wa tipẹ́tipẹ́. Ọba tí ò wá nawọ́ ìyà sí wa yìí tí ń ké wa lọ náà, gbàdán là dúpẹ́ fún. Àwa bẹ̀ẹ́ láàrin yẹn, gbogbo ìwà tá ń hù tí ìwà yìí fi ń sún wa lọ bí ń pò yẹ kọ́lọ́hún kó bá wa wí, tọ́lọ́hún ò bá wa wí, Ọlọ́run kò ṣí wa lọ́wọ́ ẹ̀, kọ́lọ́run kó lé wa jìnnà kó mẹ́. Níwà ẹbọ ìbòrìṣà wà tọ́lọ́run bínú sí pátápátá, tọ́lọ́run ò fi ṣọ̀rẹ́ pẹ̀lú ànábì tá ń hù, kọ́lọ́run kó ṣí wa lọ́wọ́ ẹ̀, kọ́lọ́run kó yà wá ya iṣẹ́ náà. Àwọn iṣẹ́ olóore tíyàn fi ń súnmọ́ Ọlọ́run, tíyàn fi ń nífẹ̀ẹ́ Ọlọ́run, tọ́lọ́run fi ń nífẹ̀ẹ́ èèyàn, Ọlọ́run kó kọ́ wa mọ̀ ṣe, kó dúró tì wá, kó fún wa létí ìgbọ́, kó ṣe nírọ̀rùn fún wa, kó wá ṣe látẹ̀wọ́gbà. Láì gbàgbé ìtọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad, bí kọ́lọ́n kó bá kẹ́ ànábì kó sì bá wa kẹ́, àti gbogbo ara ilé ẹ̀ látòkè délẹ̀ wọn, àtàwọn sàhábà látòkè délẹ̀ wọn, àti gbogbo àwọn ẹni tí wọ́n ń fi tí wọ́n fi tẹ̀lé ti ànábì fi di ọjọ́ tí a ní ìpàdé ayọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa, ọjọ́ tí Ọlọ́run bó ṣírò iṣẹ́ láì tì kan bọnú ọ̀kan, tọ́lọ́run bó sì gbé kálukú sáyè tó tọ́ sí tí ò ní ṣàbòsí ẹnì kankan. Ọjọ́ náà Ọlọ́run má jẹ́ ó ṣòro fún wa o. Ìyà sàárè ọlọ́mọdé ká mọ̀ ọ́, ìyà gbangba alkiyama Ọlọ́run àlá rẹ o, àánú ẹ̀ látọrọ fún Ọlọ́run kò ṣe àánú náà fẹ́ni kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tí a ń bá lọ fúnra wa, tí a bá wò nínú ìtàn àwọn ẹni yìí, a rí pé ńgbà tí wọ́n dé àdúgbò kán gbàlejò títa wọn, nínú ẹ̀tọ́ Islam ló gbé wà. Bí ẹ bá débi káwọn tí wọ́n lọ bá mẹ̀sẹ̀, wọ́n ní láti gbàlejò yín. Ṣùgbọ́n ẹ torí pé èèyàn mọ́wọ́ lù bí tí yẹn dé sì yàn mọ́wọ́ bẹ̀, àwọn ará bẹ̀ ni ó gbàyàn, wọ́n fọ̀nà fi hàn yàn, wọ́n ṣe jíjẹ mímu fáwọn onítọ̀hún níwọ̀n bá wọn tọ́lọ́run bá fún wọn, ṣùgbọ́n kọ̀ aláwọn ò ṣe. Ẹ wá wo ibi tọ́lọ́run bá gbà ló fi já sí pé tí wọ́n náà bá ń kọ oore láti fún yàn láyé, ọ̀nà tọ́lọ́run lè gbà fún wọn náà wà o, tí ó sì já sí pé ẹni tó kọ oore fún, ibẹ̀ ni ọ̀nà ìgbàlágbé wà fún tí ó bá kàn wọn náà láyé. Ẹ ká máa rúbẹ̀ dáadáa, kò sínú ìṣesí wa, ẹ̀rí kò sínú ìṣesí wa. Bọ́lọ́run bá wá sọ pé kíyàn kan kọ̀yìn sí ẹ, kó má ṣe tiẹ̀, tiẹ̀ wá dé bá, má wo èyí tóun ṣe fún ọ, èyí tọ́lọ́run bá rán ìwọ sí ni kí wọ́n wò kó máa rìn lérí ẹ̀, nítorí ọjọ́ tọ́lọ́run fẹ́ san ẹ́ lẹ́san. Ẹni pé ìwà sí ìwà pọ̀ láwọn sàhábà, ìgbà tí nǹkan ṣá ọba jẹ, wọ́n lè ní ẹgbẹ́ ayé lọ, ṣe bẹ́ẹ̀ kọ́ fẹ́ ẹgbẹ́ àlejò wa, ẹ má lọ, àfẹ́ ṣe ọ̀pọ̀ mi ṣe wà lẹ́nu. Ṣùgbọ́n ní rárá, Islam làwa ń bá ká, iṣẹ́ tọ́lọ́run fi rán wa òun làwa ń gbé kiri. Kí lọ́nà ó ṣe padà ọ̀nà òsàn ní ká ṣe fún ìwọ ọmọ. Ẹ̀kọ́ tó fẹ́ kọ́ mí báyìí ni bọ́lọ́run bá fi bàbá fi kẹ́ ẹ, tó yẹ bàbá oníkanra kò bu ẹ́ wò, kò mẹ́ lọ́mọ. Àwọn ọmọ ìyàwó àkọ́kọ́ ní mójútó, ìyàwó kejì kò rọ́nà gbà. Ọmọ ìyàwó kejì ní mójútó, ìyàwó àkọ́kọ́ wọn rọ́nà gbà. Ó fi ìyà jẹ ya yín, wọ́n ṣe ọ̀tún ṣòsì. Kì í ṣe ìdájọ́ fún ẹ wí pé bọ́lọ́run bá wá padà gbé ẹ dìde, kó sọ pé ó fẹ́ tọ́jú bàbá náà mọ́. Àríkọ́nù kìíní yìí. Ìwọ ọmọṣẹ́ tọ́gà lé dànù ní tìkanra tó ń rò ń pò ba tiẹ̀ jẹ́, Ọlọ́run wá dé fọ́gà ẹ̀ pé ọ̀gá dẹ́ni ìrẹ̀lẹ̀ padà. Ọmọ tó sọ dilẹ̀ níjọ́ kìíní àná kó dìde kó jẹ́ èèyàn. Ìwọ ọmọ tó di èèyàn tó jẹ́ ọmọṣẹ́ ọ̀gá, Islam ní má wo tọ̀gá ẹ o, tọba tó rán ẹ sọ́gá ẹ ni kò wò, ṣe dáadáa fọ́gá ẹ, kó padà rí pé oore ló pé àwáyé wá ṣeré ni àgbọ̀dọ̀ ṣe bí. Bẹ́ẹ̀ náà ni láàrin ọkọ pẹ̀lú ìyàwó. Ìwọ ìyàwó tọkọ tó maltraité, ó fi wà burúkú fi bẹ́ẹ̀ ṣe ìgbésẹ̀ bí ó ṣe bàjẹ́ fún ẹ, ó gbé ó sì rí bẹ́ẹ̀ nítorí pé Ọlọ́run kẹ ìdáwà lọ́dọ̀ ẹ̀, èmi lọ́kọ ìyàwó, èmi lọ́kọ ìyàwó, ó lò bẹ́ẹ̀ náà. Ọlọ́run wá dé sọ́kọ ẹ lọ́rùn, ọkọ ẹ gbé ẹ̀wù àìsàn ó gbé wọ̀, ẹ̀wù àìní àìríjà àìrímu ó gbé wọ̀. Ọlọ́run wá ní ìyàwó wọ̀dìdé lẹ́ǹtì ẹ máa gé èèyàn lọ, má wo tọkọ ẹ o.
Iṣẹ́ tí Islam fi rán ìwọ ni kó wò jẹ́ṣẹ́ Islam lára ẹ̀, kó fi kọ́ṣẹ́ àwọn sọ̀hábà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìwọ ọkọ níyàwó gba gbogbo ọ̀nà oró fi bá ṣe láyé lórí pé ò tí dìyàn, ó hu níwà hu níwà, ó tó tó tẹ̀léra wọn. Kọ́dà Ọlọ́run bá ní ọgbà ẹ̀mí ẹ̀gbẹ́rí ọwọ́ ẹ̀. Ọlọ́run wá ní ìyàwó yá dẹni ilẹ̀ kọ́kọ́ tó ga jù ẹ lọ. Ọkọ má wo tiẹ̀, tí Islam ní kò wò lára ẹ̀, kò fi Islam fi bá ṣe. Ṣe dáadáa fún kó mọ̀ pé èèyàn yìí ṣe bí láyé eré ni a máa ń ṣe. Gbogbo ohun tá a kà yí pátá, abẹ́ kí ló wà? Abẹ́ ń pé fa in aqabtum fa aqibu mithli ma unqibtum bihi wala in sabartum lahuwa khairun lis-sabirin. Ọlọ́run tó bá nawọ́ ìyà sí wa, ká nawọ́ ìyà náà sí wọn ní déédéé bá ṣe nà sí wa, déédéé náà ló lè. Ẹgbọ́n Ọlọ́run bá onílàákàyè gan, Ọlọ́run máa ń gbé ọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ làákàyè Ọlọ́run máa ń sọ ní wala in sabartum, tó bá lọ ṣe sùúrù láyé ìfòró fi rán oró, lahuwa khairul lis-sabirin. Kò sí ohun tó lọ́lá tó dáa ju ń pé kíyàn ṣe sùúrù yẹn dandan lọ. Ohun tó lọ́lá ni kò tẹ̀lé lẹ́yìn. Ó ti yé nísìn, òun ni kò tẹ̀lé lẹ́yìn. Àyà pọ̀ gan ló sọ̀rọ̀ lérí ẹ̀. Fi wá kún un tá a kọ́ nínú hadith yìí báyìí. Kọ́lọ́n kò dúró tẹnu kọ̀ọ̀kan wa. Tó Suratul Fatiha. Jama, kí ni ìtumọ̀ ẹ̀? Kọ́dà nù ọlá tó wà fún ni pé bí ìbá ṣe ń pọ́ ní ọlá sẹ́, Ọlọ́run ọba àlekè ọlá kò ní ṣe ní orígun tó ní agbára nínú ìrun kíkí. Bó ṣe wáyé ní ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, bila salata liman lam yaqra bi fatihatil kitab. Gbogbo ẹnikẹ́ni tí ó bá ka fatiha dáadáa bá ṣe sọ̀kalẹ̀ fún Ànábì, òun tó ń wò ní irun. Yálà ń pò wà lẹ́yìn imam, àbó ń dárun kí fún rẹ̀, ṣe gbogbo ìgbìyànjú kò ká. Yálà pé imam gbóhùn sókè ni, àbí ìmù tó mọ́ gbóhùn sókè sẹ́, imam bá dákẹ́ tiẹ̀, tètè sáré ka títí ẹ̀. Ó dáa púpọ̀ jù gẹ́gẹ́ báwọn olùmọ̀ ṣe sọ. Kọ́lọ́hún kó dúró tí ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ gbọ́dọ̀ ń pé kò sí irun fún gbogbo ẹnikẹ́ni tí ò bá ka ẹ̀sẹ̀ fi ń tọ́ka sí pé á ọ̀rọ̀ ẹ̀ kan pa ó lágbára gan. Kódà káríyàn láyé kó má ma súra kan má yàtọ̀ sí Fatiha, yóò sì máa kírun tọ́lọ́run máa gbọ́dọ̀ tí tó fi kó láyé náà. Kì í ṣe tọ̀lẹ́kọ́ o, ayẹ́ o, tí ń pé mo gbìyànjú Fatiha ni Ọlọ́run bá ní kí n mọ̀ láyé náà fi máa kírun ṣó. Kódà ìfi yé wa wípé gbogbo ẹnikẹ́ni tó bá kírun gbèrú ọwọ́ wa láyé sẹ́, ká gbìyànjú ká jẹ́ kí Fatiha kó tọwọ́ wa bọ́ sọ́dọ̀ ẹ̀. Lópin ìgbà tó bá ti rí bẹ́ẹ̀ sẹ́, wọ́n á máa kọ ládá fún ẹ títí ó fi kó láyé, torí wọ́n ní sábàbí tó fi mọ̀. Ẹni pé òbí tó bá gbọ́n, òbí tó bá gbọ́n ni o, àyè láàrin ọkọ pẹ̀lú ìyàwó, ẹni tó bá gbọ́n láàrin àwọn méjì sẹ́, wọ́n gbọ́dọ̀ sáré ń pè mí ní kọmọ ní Fatiha, tí ó fi já sí pé lópin ìgbà tó mi bá ń ka Fatiha náà fi kírun láyé, ládé ọmọ ìjọ tó fi kó láyé. Kọ́lọ̀ jẹ́ ká lágbọ̀ọ́yé tó péye. Fatiha, kí ni ìtumọ̀ ẹ̀? Ọlọ́run bá àlekíọ́lá ń sọ hadith qudsi, ń gbé qasamtu salata bayni wa bayna abdi nisfayn wa lahu ma sa'al. Ọlọ́run bá ní ìrun táǹkì òun pín sí méjì ní dọ́gbadọ́gba láàrin òun àti ẹrú ti tòun. Gbogbo ohun ẹrú tòun bá wá tọrọ, ó di tiẹ̀, dandan òun ó ṣe fún. Lọ́nà o, kákẹ́tì bọ̀. Àkíyèsí jàmá, Fatiha àti àwọn bàbá tá a máa ń kà, ẹ dákun torí tọ́lọ́run, ẹ ká fìlànà yẹn lẹ̀. Nítorí kíni? Nítorí pé ká má fi àwọn bàbá yẹn fi ṣe èyẹ mọ́. Àwọn bàbá náà gbìyànjú o, wọ́n ṣiṣẹ́ gan, wàláhi summa billahi alladhi la ilaha illa huwa. Níwọ̀n bàbá ṣe mọ̀ wọ́n sí, Wọ́n ṣiṣẹ́ o, wọ́n ṣiṣẹ́. Tó bá já sí pé Fatiha ti tòní náà bá rí lánàá, ihun tó tún ṣẹlẹ̀ yóò ju nǹkan lọ, ihun tó tún ṣẹlẹ̀ yóò ju nǹkan lọ. Ẹni pé èyí tí wọ́n rí náà sẹ̀, wọ́n gbá tapá tẹsẹ̀, wọ́n lò bó ṣe yẹ kíyàn lò. Káwa wá sọ pé Fatiha tí àwọn bàbá la fẹ́ kà, pé mùwẹ́sì hàn wà clear, kágbéjẹ́ o, lẹ́ni tí ó máa fi àwọn bàbá náà fi ṣe yẹ̀yẹ́. Nítorí pé ta bá ń sọ bẹ́ẹ̀, à ń jẹ́ kó yé wa pé Fatiha tí Ànábì wa Muhammad títa àwọn bàbá wọ́n takora wọn, tó sì já sí pé ọ̀nà táwọn ń gbọ̀n náà gbà fi gbàǹgbà náà. Ẹlẹ́kejì tá bá ń sọ bẹ́ẹ̀, Fatiha tí Ànábì òun lámọ́ nìyẹn. Kọ́lọ̀n kó ṣàmọ́lẹ́ nìkọ̀kan. Báwo ló ṣe yẹ láàrin ọba pẹ̀lú ẹrú? Ń pé mo pírun sí dọ́gba dọ́gba láàrin mi àti ẹ̀, ń tó bá tọrọ ó di títí ẹ̀. Ọ̀rọ̀ Fatiha ni o, ẹ máa gbọ́. Tá bá ń kírun, tá bá ní AlhamduliLlahi rabbil alamin, AlhamduliLlahi rabbil alamin, kí ni ìtumọ̀ alhamdu? Ìdúpẹ́, lillahi, fún Ọlọ́run ọba tó yẹ ká sì ní òdodo, òun ló ní. Ọba o, rabbil alamin, ọba tó dá gbogbo ayé pátá àti ohun tó wà nú ẹ̀, tó sì tó létò, ó sì mójútó bó ti yẹ kí nǹkan kọ̀ọ̀kan wà, bẹ́ẹ̀ náà ló wà. Ohun tó ń sọ nìyẹn. Láàrin yẹn, ó fìdí ọpẹ́ múlẹ̀ fún Ọlọ́run ọba ń pòun nìkan nìkan lè ká dúpẹ́ fún. Kí ló ṣe é tó wá ń dúpẹ́ fún òòṣà? Ìwọ mùsùlùmí, kí ló ṣe é tó ń dúpẹ́ fún Yemọja? Kí ló ṣe é tó ń dúpẹ́ fóró? Alhamdul mutlaq lillahi rabbil alamin. Ọpẹ́ pátápátá òun nìkan ni. Ó sì ní láti dúpẹ́ náà pẹ̀lú ahọ́n àti ọkàn, gbogbo ọkàn pátá. Ó yẹ kọ́kẹ́ kó jẹ́wọ́ ń pọ́lọ́hún ṣoore. Ìhun tó ń sọ lẹ́yìn nìyẹn o. Lọ́kọ́ kíkà ẹ̀ dáadáa, bá ń fi túmọ̀ yìí fi tẹ̀lé. Tó bá tọ́ bẹ́ẹ̀, tó sọ bẹ́ẹ̀ ní tòótọ́ àdòdó sẹ́, èsì kan wà tọ́lọ́run máa ń fún ẹ lérí ìrun. Kí lè sí náà? Hamadani abdi, ah, ẹrú mi dúpẹ́ fún mi. Bí yóò bá mọ̀ọ́re fọlọ́run, yóò ní dúpẹ́ fọlọ́run wa. Wo rẹ̀ délẹ̀, ah, ṣọlọ́run ò ṣoore fún ẹni? Ṣọlọ́run ò kẹ́ ẹni? Ṣọlọ́run ò gẹ́ ẹni? Ojú ẹ̀ méjèèjì bó ṣe kéré tó yìí, ó rí ìrìnà ju àmpúlù tántàn lọ. Nítorí bí tójú rí ìrìnà dé sẹ́, àbúrò rí ìrìnà débẹ̀. Ẹ wò ṣe kéré tó. Ahọ́n tó fi ń sọ̀rọ̀, ta ló dá fún ẹ? Ẹnu tó ń gbóúnjẹ sí fi sọ̀kalẹ̀ sọ́gùn, ta ló dẹnu náà fún ẹ? Tí wọ́n lọ́wọ́ bá ní Ọlọ́run fọ̀dọ̀ ní pọ̀pẹ́ fi hàn ẹ́ o. Walillahi, fọba tí ìjọsìn tọ́ sí ní òdodo. Ń já sí pé tó bá di pé òun lọ dúpẹ́ fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, irọ́ ló ń pa ńgbà náà o. Èsì tó lọ́wọ́ máa ń fún ẹ yìí, ò mẹ́rin tí ẹ̀ mọ́ nìyẹn. Èsì wo lọ́wọ́ máa ń fún? Hamadani abdi, ẹrú mi dúpẹ́ fún mi. Èsì tọ́lọ́run máa ń fún lérí ìrun òun ni ẹ̀jẹ̀ máa tẹ́ bá ń kírun, tó bá ti ń ka Fatiha, máa ń pò ń gba èsì o, kó fi máa gbọ́kẹ́ síbẹ̀ pé òun wà pọ̀lọ́ Ọlọ́run ọba níbi ìjomitoro ọ̀rọ̀, àwọn jọ ń sọ̀rọ̀. Ìwọ òun bọ́ Ọlọ́run ọba sọ̀rọ̀ direct, oníborí rẹ ni fún ẹ. Nukú Fatiha lọ́la nìyẹn o. Arrahman Arrahim, kí ni ìtumọ̀ ọba Àjọkẹ́ ayé. Ìtumọ̀ rẹ̀ ni pé ọba tó kẹ́ gbogbo ohun tí mẹ́ láyé pátá, kò sí ohun tọ́lọ́run bò kẹ́, kò sí nǹkan náà. Ó ti kèfèrí tí ń sin nǹkan mi lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tún kẹ́ tún fún lówó, ṣùgbọ́n ẹ̀dẹ́ni títí ẹ̀. Arrahim, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ọlọ́run ń ṣàwọn èèyàn kan kẹ́ pẹ̀lú pé ńgbà tí wọ́n dé ń pé wọ́n nìkan làwọn fẹ́ sìn. Ọlọ́run ń ṣàwọn kẹ́ pẹ̀lú Islam pé ẹ máa bá Islam yìí lọ, torí pé kò.
Sólú ẹ̀ láyé tí ó bá Islam fi wáyé. Ó ti mú bẹ́ẹ̀, ó ti bàbá lóṣà, Islam ló bá ìpìlẹ̀ ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ó dá gbogbo ẹ̀ yìí mọ́ lọ́wọ́. Tó bá mọ ìtàn lọ́kàtàn, kò sí ẹ̀sìn àbáláyé kan tó kọjá Islam lọ́kàtàn dáadáa. Ìwọ kọ́ ló pìtàn ayé fáwa, Ọlọ́run ni ó pìtàn ayé, ló sọ báyìí ṣe jẹ́. Ọlọ́run ló pa ìtàn ayé pé ẹ̀sìn tẹ́ ń sìn yẹn kì í ṣe ẹ̀sìn àbáláyé, Islam nìkan ẹ̀sìn àbáláyé. Ta Ọlọ́run kọ́kọ́ dá? Kì í ṣe Ádámù ni. Ọ̀rọ̀ báyìí lọ́lọ́run kọ́kọ́ dá ni, àbó ṣàkóso Ọlọ́run bá dá. Gbàtí Ádámù tó kó ní àlùjánnà bó ló sọ̀kalẹ̀ sí ayé, kí ló gbé wá? Fa imma ya'tiyannakum minni huda huda faman tabi'a hudaya fala khawfun alayhim wala hum yahzanun. Ádámù sọ̀kalẹ̀, bó ṣe ń lọ yìí o, Ìsìlámù ń tẹ̀lé lẹ́yìn fi wá. Fi tọ́ka sí pé Ìsìlámù kọ́ òun ni ẹ̀sìn kìíní tó kọ́kọ́ dáyé. Èyí tán bàbá wa bá dáyé nìyẹn. Ṣé bàbá wa ló bí àwọn nábì Ádámù ni àbáwọn ló dá? Ádámù tó jẹ́ àkọ́dá tọ́lọ́run ní kó wáyé níbi ìjọ́mọ èèyàn, òun ni ẹ̀hún. Ọlọ́run ní Ìsìlámù kò bá wáyé. Ẹ wá sọ pé ẹ̀sìn àbáláyé kẹ́kẹ́ yìí jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀sìn àbáláyé ní Islam padà síbẹ̀. Níbo ni ó gbé yí padà tó fi dín gbogbo ṣàǹkankan wá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀? Èyí nìkan mọ̀ bá wa ìtàn ńlá èyí lọ́tọ̀ kọ́lọ́n kò ló tẹ̀ nìkan kan wa. Ṣùgbọ́n mọ̀ lónìí pé ẹ̀sìn àbáláyé òun ní Islam, ẹ̀sìn mi ò sí lẹ́yìn Islam mọ́. Tó bá fi kú pọ̀ lẹ́sìn mi, Ọlọ́run má ṣe rẹ̀ lẹ́ran yà. Ǹjẹ́ Arrahman Arrahim, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ọlọ́run fẹ́ ṣàwákí lálùkìyámà ni ní dèdè bàbá ṣe sin Ọlọ́run ọba sí, Ọlọ́run fi ṣàwákí lálùkìyámà. Ìkẹ́ náà kan wájú kan lọ. Bá ṣe sin Ìsìlámù ẹ sí tó mú tó dáadáa, tó tẹ̀lé súnà tí àlọ́yà Muhammad sí, bẹ́ẹ̀ ni kí ó tọ́ sí lálùkìyámà. Bí ẹ bá sọ ẹ lè rí irun kọ́, kí lọ́run mọ́ sọ? Athna alayya abdi, ẹrú mi ó yìn mí, ó kàlífíè mi. Ọlọ́run àmọ́ fèsì bẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ lè rí irun bá ti ń sọ ńkọ́, ìsọlọ́run bá ń fún ẹ nìyẹn. Máàlìkì yawmiddin, kí ni ìtumọ̀? Ọba olùkápá ọjọ́ ẹ̀san tí a mọ̀ sọ́jọ́ alkiyama. Apá Ọlọ́run ká, kì í ṣe àgbọ́yé nínú ẹ̀ ní wípé apá Ọlọ́run ọba ò káyé. Apá ẹ̀ka ó ka pátápátá, ó ka pátápátá. Nítorí pé àwọn àrà tọ́lọ́run ọba ń dá, ẹ̀dá tí ó sọ mí kó má ṣe ṣe kò sí. Ọba mi ń dára o. Gbà Ọlọ́run fẹ́ gbẹ̀mí bàbá yín yọ́kì ní àná, ṣé apá yín ka kó dá dúró? Ibi màláìka kúgbà wọlé, ṣé mọ́ bẹ̀? Àgàmọ́ ń palárópò ní o, àwọn apanimọ́yọ̀dà ayọ́wọlé níbi kinní kan, ọ̀rọ̀ rádaràda ni. Àwọn màláìka láàyè rí ńgbà tán bá fẹ́ gbẹ̀mí, yóò gbára yín kọjá, yóò lọ dáṣẹ́ tó fẹ́ dáṣe, yóò tún padà jáde padà. Abọ́ọ̀lù kápá ọjọ́ ẹ̀san ni. A rí kí ni ìtumọ̀ bá a ṣe pọ̀ tó lọ́jọ́ náà, bá a ṣe pọ̀ tó, Beninoise, Beninois, Gabonese, Gabonais, gbogbo apáta ní gbangba yọ̀ kan ṣó wà wà mẹ́. Yóò sì ṣe ìṣirò iṣẹ́ wa láàrin díjú ńlájú tẹ́nìkan Ọlọ́run ní ṣàbòsí ẹnìkankan. Ẹ wọ àwọn ìjọba ayé, wọ́n fẹ́ dájọ́ lọ́yà ayé, wọ́n fẹ́ dájọ́ níwájú wọn, ó níbi tán lè ṣiṣẹ́ dé, ó ti rẹ̀ wọ́n. Iṣẹ́ kí ni wọ́n ń ṣe? Ẹjọ́ àbòsí òun ló pọ̀. Ẹjọ́ àbòsí Ọlọ́run ní bu ẹ̀kan sí. Wala yazlimu rabbuka ahadan, Ọlọ́run ní bu ẹnìkankan sí. Ìwọ là ń ṣe láyé, à ń búra wa sí ni. Tó bá ti wà nílẹ̀ ọ̀tán, àbòsí ṣẹlẹ̀ lẹ́yìn tí gbàgbé yọ̀ kìyàmọ̀. Ọlọ́run ní èmi kọ́, Ọlọ́run sínú ẹ̀. Tọ́mọ wá sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run ọba tó fi kàlífíà tó fi yan Ọlọ́run ọba ńkọ́, kí Ọlọ́run máa ń fún lésì? Ọ̀dọ́mani abdi wa majadani, ẹrú mi ó gbé mi tóbi, ó pàtàkì mi. Àbí rọ́ ni? Tó bá ń sọ bẹ́ẹ̀ lélẹ́ ìrùn, èsì tọ́lọ́run bá ń fún ẹ, òun mọ̀ ń sọ yẹn. Kọ́kẹ́ fi wà ń bí ẹ̀rí ọkẹ́ ó ṣe kí ni kó fi wà ń bí báyìí. Tó bá wá ní Maliki yawmiddin, tó ní iyyaka na'budu wa iyyaka nasta'in, iyyaka na'budu wa iyyaka nasta'in. Gbólóhùn iyyaka, ìwọ nìkan. Ẹ máa gbọ́ o, ìwọ nìkan, ohun tó sọ nìyẹn o.
Na'budu la máa jọ́sìn fún, ìwọ nìkan la máa sìn. Wa iyyaka nasta'in. Bákan náà, ìwọ nìkan la máa wá ní alátìlẹ́yìn, onírànlọ́wọ́ lórí gbogbo ohun tá a bá ṣe láyé. Ó dàdéhùn, aṣàdéhùn, àṣíkàdéhùn mọ́. Innal insana kana zaluman jahula. Ọmọ èèyàn kọ́, alábòsí èèyàn ni wá. Aṣàdéhùn tán, àṣíkàdéhùn. Ọlọ́run ní hadha bayni wa bayna abdi nisfayn wa li abdi ma sa'al. Sọlọ́run bá máa ń fún ní ẹ̀bá sọ gbólóhùn náà. Ǹjẹ́ iyyaka na'budu, Ọlọ́run bá nìkan láṣẹ kí ni ẹ̀ pé Ọlọ́run bá fi na'budu síwájú, nasta'in ó fi sẹ́yìn. Ǹjẹ́ àti pé Ọlọ́run bá ní kò sìn dáadáa, Ọlọ́run fi ṣàbòsí ẹ̀. Ọlọ́run ní ti tèmi nìyẹn, wa iyyaka nasta'in ti ẹrú mi nìyẹn. Ọ wá ní ẹrú mi ò, gbogbo ohun tó bá wá tọrọ nísìn ń ṣe fún ẹ. Wà ní pé Ọlọ́run dédé màmá sẹ́ kò fi wálẹ̀ pé ẹ tọrọ ohun tó bá wù yín. Wọ́n ti wá fọ̀nà mọ̀ wá pé kí ni ìtọ́ ohun tó fẹ́ tọrọ òun ní. Ẹ gbọ́, ẹ máa sọ gbólóhùn ihdina siratal mustaqim. Nítorí pé tọ́lọ́run bá fi wálẹ̀ ká tọrọ ohun tó bá wù wá sẹ́, gbogbo apáta bọ́lá padà sí ibi owó, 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 ipò, ipò bọ́lá padà sí. Ọlọ́run wá ní ohun tó jowó lọ, ohun tó ju ipò lọ, òun lẹ́ẹ̀tọ̀rọ̀ tí n bá ti ṣe fún yín, gbogbo owó, ipò, ọlá pátá abẹ́ ló gbé wá. Lẹ́yìn kí ni ihdina siratal mustaqim. Ìrẹ́ ọba mi o, ọba wa o, fi ọ̀nà tó tọ́, ọ̀nà tààrà fi mọ̀ wá. Kí ni ìtumọ̀ ẹ̀? Bọ́lá mi bá fọ̀nà fi mẹ́ níbi pé ká gbogbo òwò ṣe láyé, ó lówó àbóni lówó, ká mọ̀ yẹn darí láyé, onípò àbóni nípò, bẹ́ẹ̀ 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 lọ. Ló máa fọ̀nà mẹ́ gbogbo nǹkan láyé sẹ́, ó rí pé àṣeyọrí, àṣeyọrí, àṣeyọrí ló mọ̀ wá. Kí ló fà á tí àdúgbò fi gbà? Àdúró tọ́lọ́wọ́n ọba, ọkàn wa ò mọ́, àṣẹ Islam tó tọ́, la ilaha illallah wa ó ní problem. Tí ó bá síbẹ̀, tó bá yẹn pé ohun tá à ń sọ Ọlọ́run ti sọ pé ó ṣe ẹni sẹ́, tọ́lọ́run ti gbà á ní sẹ́, kò sí ohun tá a ṣe láyé tá a ṣàṣetì. Èyí tó bá jẹ́ àṣetì inú ẹ̀sẹ̀ lọ́dọ̀ wa yóò ní ìtumọ̀ tó lágbára lọ́dọ̀ Ọlọ́run bá tá bá wà nù Qur'an tọrọ ànábì àdìbì fada ti sí tá a ní problem kan mọ́. Ọlọ́run wa fi ń kọ́ wa lẹ́kùn tó máa ń tọrọ nǹkan láyé, ìyẹn máa ń la nǹkan náà ni. Ìyẹn ṣe kí ni? Ìyẹn máa ń là. Àṣé ẹ̀là lọ̀rọ̀. Kí la pé? Tá a bá ṣe nǹkan láyé kí ni? Ẹ̀là náà lọ̀rọ̀. Ká má gbàgbé lẹ́ẹ̀kan sí. Gbólóhùn ihdina siratal mustaqim tọ́lọ́run bá sọ. Ọmọ ìyá mi ní Islam, tó bá fẹ́ sọ ọ́sẹ́, máa dá ẹ̀mí ẹ̀ padà wáyé báyìí pé òun sọ kankan. Ọkẹ́ kó wà lára ẹ̀. Nítorí pé ìmáa ṣe àdúrà, ìmáa súre fún Ọlọ́run ọba bi qalbin ghafilin lahi la yuqbal. Ìmáa súre fún Ọlọ́run, ìmáa tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba pẹ̀lú ọkàn ìfọ́nfọ́ra. Ọkàn ìfọ́nfọ́ra yìí báyìí kì í jẹ́ kí àdúrà èèyàn kó gbà. Òun ló pọ̀ nínú ìṣesí wa, pàápàá jùlọ àwa Yorùbá. Ẹ̀rí pàápàá kí ni àwa Yorùbá. Ọlọ́run wa ní ẹ̀là tó ní bá ṣàlàyé bẹ́ẹ̀ fún yín, ó mọ̀dà ń pọ́ Ọlọ́run bọ̀ fẹ́ràn yín, ṣùgbọ́n àlà àfẹ́ràn ara wa mọ́ ní sí àti fẹ́ràn Ọlọ́run. Siratal ladhina an'amta alayhim. Ọ̀nà wo ni? Ọ̀nà àwọn ẹni tó ti ṣe ìdẹ̀ra fún ní ìparí pátápátá, ìdẹ̀ra tó ti ṣe fún wọn. Nínú àtàwọn ta ni? Àwọn ànábì Ọlọ́run, àwọn ẹni rí, àwọn tó kú ṣẹ̀hídí, ọ̀nà wọn gan lọ́nà. Ọ̀nà ìsinmi nìyẹn. Ó sinmi láyé, ìwọ̀nba wọn Ọlọ́run bá kọ fún ẹ, ó ṣe sùúrù lérí ẹ̀, ó sì dúpẹ́. Ó rí sinmi láyé níbi pé Ìsìláàmù ẹ yóò jẹ́ Ìsìláàmù tó fi kó láyé náà. Ọ̀nà náà ni o. Àwọn ni ghayril maghdubi alayhim waladdallin. Ọ̀nà tó ń tọrọ yìí kó jẹ́ ọ̀nà tí ó yàtọ̀, tí ò ní jẹ́ ọ̀nà àwọn ẹni Ọlọ́run bá ti bínú lé lórí.
Àwọn ta ni Ọlọ́run bá ń lé lórí lọ́nà àwọn Yahudi, àwọn Jew. Àwọn máa ń gbọ́n lè sọ pé àhá, kí ló dé táwọn dẹni ìbínú Ọlọ́run náà? Nítorí pé àwọn Yahudi ńkọ́, wọ́n nímọ̀ nípa Ọlọ́run ọba dáadáa, wọ́n sì nímọ̀ nípa súnnà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ṣùgbọ́n ìmọ̀ wọn tí wọ́n ní lórí ẹ̀, wọ́n lùmọ̀ náà. Lílu ẹ̀ ní pé kí ni wọ́n gbà fún Ọlọ́run ọba, ká sì gbà wípé súnnà tí Ànábì wa Muhammad sallallahu ọ̀nà ní káwọn gbọ́dọ̀ tẹ̀lé fọ̀sẹ̀, ṣùgbọ́n wọn lùmọ̀ náà lórí dèmí àwọn náà ń dá ṣọ́ọ̀ṣì lẹ̀, wọ́n dá ọ̀tún sílẹ̀. Àwọn Yahudi nìyẹn. Jẹ́ àwọn Yahudi, kí ni ìpìlẹ̀ wọn? Ìmọ̀. Wọ́n nímọ̀. Kí ló wá ṣe wọ́n? Wọn lò mọ̀. Ló fi já sí pé ewu wà fún gbogbo ẹnikẹ́ni tó bá nímọ̀ láyé tí ò bá lò. Ìṣesí ẹ̀ ń jọ ìṣesí àwọn Yahudi, tó bá sì ń jọ ńkọ́, ìbínú Ọlọ́run ọba ńkọ́ mọ ìṣẹ̀lẹ̀ lórí tirẹ̀ pàápàá. Ló fi já sí pé gbogbo ìmọ̀ tá bá ní láyé ńkọ́, a ní láti gbìyànjú ká ṣe kí ni, ká lò. Èso ìmọ̀ ni kíyàn lo ìmọ̀. Gbogbo nǹkan a lè mọ́ táwọn nǹkan a sì máa dàrú mọ́yàn lójú nígbà míì, àwọn eléyẹn kò nú ẹ̀. Ọba dípò nímọ̀ ó lò mọ̀ kún fàforíjì o. Táwọn Yahudi ní wala dhalin, Ọlọ́run wá ní kó má jẹ́ ọ̀nà àwọn ẹni tán ti tún nù. Àwọn tá ní àwọn Nasara, àwọn Chrétien. Kí ló bá tán fi nù? Nítorí pé kí ni, wọ́n mọ Ọlọ́run ọba, wọ́n mọ súnà Ànábì Muhammad, wọ́n fa ìmọ̀ fi ṣẹ̀sìn wọn. Wọ́n fa ìmọ̀ ṣẹ̀sìn mọ́ ìmọ̀ ló kàn báyìí. Ẹ̀yà dìde ńlẹ̀, ìyá bàbá, ẹ lọ sílé kéwú, kẹ́ lọ kéwú. Gbà fáàsì lé kó sọ́ọ́ tó fàfà má fàfà fi ṣe yẹ̀yẹ́ mọ́. Àfa àwọn kan kéwù wọn fún ní domi sẹ́mi kò láàrin fín ọba dé àwọn sinmi lọ́wọ́ náà, ọ̀rẹ́ òun díẹ̀ náà kìíní kan kíjákíjá lọ sílé kéwù kọ̀lọ́kọ̀ kó fi mọ ìyàfà kó sanwó gidi fún wọn. Ìtumọ̀ Fatiha nìyẹn. Tàbá parí kí ni wàlá àmín, ká ṣe àmín. Àmín yẹn kọ́ gbogbo ta tọrọ, Allahumma stajib, Ọlọ́run kó gbà. Ìtumọ̀ Fatiha ní àtàǹfààní ẹ̀ níwọ̀nba. Jama, àsìkò náà ti ó ti lọ. Gbogbo èyí tí ń bá sọ mẹ́ tó bá tọ̀nà, èmi kọ́ ni mo sọ, Ọlọ́run ọba ni, sunna Ànábì wa Muhammad. Èyí tí ń bá sọ tó bá yí apá díẹ̀, èmi gangan ni ṣètọ́nù sí ni. Kọ́lọ́n kó foríjì mi, foríjì ẹ̀yin náà. Ẹ̀yin tẹ́ gbọ́ kó ṣe láǹfààní, èmi tí mo wí kó fi náà ṣe mi láǹfààní. Gbogbo apáta tó gbèdílẹ̀ kó ṣe wá ní mùsùlùmí kalẹ̀. Aljanna Firdaus kó má ṣe ní ìwọ ní kọ̀ọ̀kan wa. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.